Òkun lètò tó tún gorí àtẹ báyìí. Láìdé Gold lórúkọ tèmi, èmi láya góòlù bàbá òrùka. Kí la fẹ́ sọ lónìí? Kò mú òkun ọ̀rọ̀ yẹn gangan ní àyájọ́ olólùfẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dẹ̀ akéwì.
Ah, mo kí gbogbo ojú tí ń wò wá, mo kí gbogbo etí tí ń gbọ́ wá. Àyájọ́ àwọn olólùfẹ́ kẹ́ ẹ pé ìfẹ́ ẹlẹ́wọ̀ abòdòdó amálágbá.
Àyájọ́ olólùfẹ́ Nàìjíríà ló pè.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kájọ máa ṣe kí ni, kájọ máa exchange ẹ̀bùn ni.
Ìfẹ́ ẹlẹ́wọ̀ abòdòdó amálẹ́gbẹ́ abojú fanimọ́ra, ìfẹ́ mọ̀dá. Ẹ̀yin àmọ́ bó la ṣe ń lò
Ibi tèmi ń lọ, ọdẹ ṣó mọ́, òun ni ti àwọn ọmọ wa, àwọn ọmọ wa lóde òní. Ohun tó ń dán, gbogbo ohun tó ń dán òun kọ́ ni wúrà o.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà, ṣùgbọ́n èyí tó ń dán yẹn gangan, òun làwọn ń lé kiri. Alọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tó wà níta ó kọjá bẹ́ẹ̀ o. Àwọn ìròyìn tó gbẹnu tán tá à ń gbọ́ káàkiri, ẹ̀yin abiyamọ ayé, ẹ máa ní fojú sunkún ọmọ o.
Àṣẹ.
Èmi wá tiẹ̀ ń wò ó, mo ní báwo náà ṣe fẹ́ kí àwọn ọmọ wọn nílọ, ọdẹ?
Ẹ wò ó, ẹ̀rù ń bà èmi pẹ̀lú tí ń bẹ́ ń ta ní ìsinyìí o.
Kò sẹ́ńtẹ́rù ò máa bá.
Ẹ̀yin òbí, ṣe rí arúgbó tó sọ ọmọ tuntun ní mo rí yìí ná, òwe ní pa o.
Òwe gidi.
Bóyá ni ọ̀hún ò ní pẹ́ mọ́ ni o. Ẹ jẹ́ á ṣọ́ra. Ṣe rí àwọn ọmọ tí ń bẹ níta yìí, tí ń pera wọn ní sàgbà àbí nǹkan àbí ìyàwó àbí nǹkan Kò tiẹ̀ wá fẹ́ yéèyàn mọ́.
Oríṣiríṣi orúkọ gan ló ń jẹ́.
Ẹ sì jẹ́ kí á kí àwọn ọmọ nílò, àwọn ọmọ wa obìnrin níbi tí wọ́n ti gbọ́.
Níbi tí wọ́n ti ń gbọ́.
Èyí tí wọ́n ń pè nífẹ̀ẹ́ lè má jẹ́ ìfẹ́ o. Ẹlòmíì yẹn tó ọmọ rí, apàdé lórí Facebook ní, apàdé lórí Instagram.
Ohun tí ẹ̀ ló ń ṣẹlẹ̀ jù.
Ṣé tí wọ́n fi pilẹ̀ fẹ́ nù?
Tán fi ń gé wọn kúlukùlu.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jẹ́ àwa òbí náà, ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀.
Ó yẹ ká bára wa sọ̀rọ̀.
A lè kápá ọ̀kánjú àwà.
Bẹ́ẹ̀ ni.
Bómi ọ̀bá tó ní í wẹ̀, ojú la fi bọ́.
Àkíkà.
Ṣé bó o ti má fi kókó mọ̀? Ó ní kì í sórí burú ọlọ́wà bẹ́ẹ̀ ni.
Ìwọ̀n ikú náà ni wọ́n tẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣùgbọ́n ẹ jẹ́ ká tún wò báyìí. Ǹjẹ́ kò ṣe pé àwọn òbí kan gan-an ni wọ́n ń fa kò mú òkun ọ̀rọ̀ yìí gan-an?
Ọmọ tó wà
Wọ́n ní ọmọ yóò ṣàgbàfọ̀, ó kaṣọ wálé, ẹ̀rọ ojú olè ẹ̀wọ̀n Àwọn ọmọ nǹkan ńláńlá ni wọ́n máa ń gbé wálé.
Ó kaṣọ ẹ̀ mú. Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì gan, ọkọ̀ bọ̀gìnì ló máa gbé wálé, inú òbí àti máa dùn.
Ìràwọ̀ ọ̀sán àti máa bàgbà lẹ́rù. Wọn á ní ṣe kínní yẹn ọ̀dàlẹ̀ báyìí.
Àkíkà.
Ó léwu.
Kó mọ̀ kan ẹ̀ gangan ni mo fẹ́ kẹ́ ẹ fàyọ, ọdẹ akéwì. Kí ni káwọn òbí ṣe?
Ni mo fi pòwe lẹ́ẹ̀kan pé arúgbó tí ń sọ ọmọ tuntun ní mo rí yìí ná.
Mo rí iná.
Òwe ní pa o.
Bóyá arúgbó fẹ́ ṣe ń pápá.
Ẹ jẹ́ á bá àwọn ọmọ yìí sọ̀rọ̀. Òjò ti pẹ́ gún o, òde òṣùwọ̀n. Àwa tá a sì ń kígbe ó ní tá a rí, torí wọ́n ní eégún tó fẹ́ jó tó ní kí gbogbo ọdẹ kọ́kọ́ kúrò lóde. Wọ́n ní sí òsì, bóyá ń bẹ̀rù àsìta àbọ́n ni.
Eégún bá fọgbọ́n sí i. Ẹ gbogbo ẹ̀ náà ọgbọ́n ló gbà ó. Ẹ jọ̀ọ́, gbogbo òbí àti alágbàtọ́ pátápátá, láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, ẹ máa kìlọ̀ fáwọn ọmọ yín o.
Ó ṣe pàtàkì.
A ní fojú sunkún ọmọ o. Àti gbogbo ẹni tí ó ti ń lérò pé ẹ̀dá ẹgbẹ́ òun lòun fẹ́ fi ṣe áájò ajé, ọwọ́ bá o, ó sì ní rí ṣe tọ́wọ́ fi bà.
Ó tiẹ̀ léwu. Wọ́n ní akánjúlówó ojú ogun ní lọ, òòjọ́ ni ńlá ó sẹ̀wọ̀n, Ọlọ́ni ó ṣe tèmi kòkó ní rò. Ọwọ́ tí ọ.
Ọwọ́ tẹ̀ ẹ kò ní kọjá òfin ìjọba. Gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe láyé, ayé náà ni ó ti kéré ẹ̀ o. A wà ní fojú sunkún ọmọ o. Kò mọ́ òkun bẹ̀ ni pé ìṣọ́ra, ìṣọ́ra òun lògùn àgbà. Kò mọ́ òkun.